Ẹni kò ní lé làwọn ká máa ṣe àwọn àgbọ̀n lé fún. Ọmọ àwọn ẹ̀rọ alábẹ́kúrò ìpàdé. Ìjọba náà rẹ̀ ń yà ó sì sáà mọ́ni láàárín pápá. Lójú àwọn ẹsẹ̀ ẹ̀wọ̀ ètò tó ló máa ná. Alómọ̀dá pa ọ́. Àwọn tí gbàgbé láàbá ẹ̀ka pé ó náwó náwó ọ̀rọ̀. Olóòtú mọ̀ ọ̀pọ̀lọpọ̀ kò ní máa. Bọ́lá ṣe máa lórí kò lọ́wọ́ yóò sì máa bá. Àti ní ẹ̀sán mi bá mi wò. Ṣé bóyá ó lè ní olóbi méjì káwùsù sábà ní ọlọ́gbọ́n tuntun dání máa sọ̀rọ̀ ṣe. Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ni wọn lónìí nù mí. Ó tún kò mọ̀ ní gbogbo sáà tí ló lè sọ̀rọ̀. Ọ̀ṣun olúborí. Ọ̀ṣun olúborí mi mẹ́rin. Olúborí ní mẹ́rin ọ̀ṣun. Akẹ́yìn iná ọba àṣà. Fẹ́ẹ́ mi sọ́nà ló ní aláwọ̀ kí yín òkú lè láàbàkà àlẹ́ mọ́ṣọ́ wọn. Àwọn èèyàn méjì lọ tó jìyàn láàárín wọn. Àwọn èèyàn méjì lọ tó jìyàn láàárín wọn. Ìkíní ló sọ fún kejì pé ojú fẹ́ wí pé kó má bàa sùn máa dáadáa. Olójú amóhùn ló sì pé bá a ṣe olójú ajá ló pé ó. Èyí lákọ̀ọ́rin ọgbọ́n. Ó tẹ̀sán pé èmi náà kò kúlé bá sọ́ra kù lọ. Èmi náà kò yí wá bá sọ́ra kù lọ. Ẹ báyìí náà ni ó, báyìí náà ni ó bá wọ́n. Àwọn tó báyìí náà ni àní báyìí náà ni ó. Àní báyìí náà ni ó. Ìbá tó báyìí náà ni ó. Àti sọ pé báyìí náà ni àní báyìí náà ni ó bá tó. Àní báyìí náà ni ó. Ọmọ kò kí ṣẹ̀ṣẹ̀ náà ń ká ló náà lé. Láti kékeré lókè, ó wà sí ọ̀rọ̀. Ẹ má fọkàn sọ̀rọ̀ ẹ̀yà. Ẹ dákun má fọkàn sọ̀rọ̀ ẹ̀yà. Ẹ dákun má fọkàn sọ̀rọ̀ ẹ̀yà. Ọlọ́run ló bá mọ́nà olókòrò tì ní wá pé òkú lẹ́bàá fún ààyè wọn. Ọjọ́ tó ti ń pín mi lówó sára ogún lẹ́la máa ká. Oníborí mi ń gbé ẹwà ọ̀ṣọ́. Màmá láyé ní ẹ̀ o. Oṣù náà rí kúrú tí mi lọ máa kékeré. Àbújá ní ìwọ̀n àlàáfíà àgbàgà àlàáfíà wá. Ọlọ́pàá ẹ̀rọ máa tó ẹgbà wá sá. Ọ̀pẹ̀lọpẹ̀ lọ́wọ́ wá. Ọpẹ́lọpẹ́ lọ́lúwa. Ọ̀pẹ̀lọpẹ̀ ìyá ọlọ́wọ́. Olúborí ọpẹ́lọpẹ́ bàbá.